Ọjọ́ kẹta tí Àǹtí Àlàbá kú sínú ilé ẹ̀, apartment ẹ̀ nílùú ọba, ni àwọn èèyàn tó mọ̀ pé èèyàn kan kú síbẹ̀, nígbà tí àwọn alábàágbé ń gbóòórùn pé nǹkan kan ń rùn. Ìlú tó jẹ́ wípé kóńkó jábélé kálukú ń ṣe tiẹ̀ ni. Ìlú tó jẹ́ wípé bó ò ṣe ò jẹ. Tí ìwọ bá rẹ́ni tó ń pè ẹ́ lórí aago, "Hello, báwo ni? Ṣe dáadáa ni? Mo ní kí n wà láfíà o." Má rí wọn gẹ́gẹ́ bíi pé wọ́n ń dí ọ lọ́wọ́ tàbí pé kí ló dé ganan. Wọ́n á dẹ̀ máa pè èèyàn gbogbo ìgbà. Èwo ni ìpè ọjọ́ Monday, ìpè ọjọ́ Tuesday, ìpè ọjọ́ Friday? Àwọn tó yẹ kó mọ rírì làwọn tó bá ń pè ẹ́ láti wo àlàáfíà ẹ̀. Lóòótọ́ o, ara àwọn tó jẹ́ wípé wọ́n á pè torí pé wọ́n fẹ́ gba nǹkan kan lọ́wọ́ ẹ̀, àwọn yẹn wà. Àwọn tó ń pè torí pé wọ́n fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀ pàápàá, a gbọ́dọ̀ fojú gé wọn kéré, nítorí ọmọ burúkú lọ́jọ́ tiẹ̀ ni. Ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Àwọn kan wà tó jẹ́ wípé wọ́n ń pè ẹ́ nítorí pé wọ́n nífẹ̀ẹ́ ní tòótọ́. Àwọn gan nǹkan tó wà lọ́wọ́ wọn tó wọn jẹ, wọ́n lówó wọn lọ́wọ́, ṣùgbọ́n wọ́n nífẹ̀ẹ́. Wọ́n á pè ẹ́, wọ́n pè ẹ́ láàárọ̀. Àwọn míì pàápàá, wọ́n á pè lẹ́ẹ̀mejì lójúmọ́. Báwo ni o? Báwo ni ibi iṣẹ́? Mo ní wà láfíà, ṣé kò rẹ̀ ẹ́ jù? Ìmí lè jẹ́ àwọn ẹ̀gbọ́n, ìmí lè jẹ́ ẹ̀gbọ́n ọmọ ìyá, ìmí lè jẹ́ àbúrò, ìmí lè jẹ́ ọmọ ẹ̀gbọ́n ìyá, ọmọ àbúrò, ẹbí ni tó jẹ́ wípé Ọlọ́run kàn fi ìfẹ́ ẹ̀ sí wọn lọ́kàn tí wọ́n máa pè é láti wà láfíà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn, irú àwọn èèyàn bẹ́ẹ̀, a máa ń fojú tẹ́ńbẹ́lẹ́ wọn ni. A máa ń rí wọn bíi pé wọ́n ń dí wa lọ́wọ́. Nígbà míì pàápàá, a wo ìpè orí fóònù wa báyìí, tá a bá rí i pé nọ́mbà wọn ni, a ní kí ló dé gan-an, kàn máa pèèyàn pèèyàn pèèyàn. Ìyẹn ẹni tó jẹ́ wípé àlàáfíà rẹ ló fẹ́ wò ó, kò pè ọ́ láti gbowó lọ́wọ́ rẹ̀. Ẹ̀yin ò mọ̀ wípé àwọn èèyàn báyìí ṣe pàtàkì nínú ìgbésí ayé wa. Àwọn tá a gbọ́dọ̀ dì mú, tá a gbọ́dọ̀ fi wọ́n panu ni wọ́n. Ẹ wo irú Àǹtí Àlàbá yìí, ó jẹ́ obìnrin tó jẹ́ pé ó ti fọ́kọ rí, ṣùgbọ́n kò sọ́kọ mọ́. Ọlọ́run ò dẹ̀ jogún ọmọ fún ìgbà tóun àtọkọ ẹ̀ wà. Ó ń dágbé, owó wà, ó dẹ̀ ń ṣe iṣẹ́. Níjọ́ tó bá ṣe night, tó bá délé, á sùn, á jẹun, á wà dáadáa, á jí lọ́jọ́ kejì tó bá ń lọ ibi iṣẹ́. Ṣùgbọ́n nígbà tí ikú yìí dé, àmọ́ ohun tó ṣe é tí kò kọ́ déédéé, ọjọ́ 3, odindi ọjọ́ 3. Irú èèyàn bẹ́ẹ̀, tó bá jẹ́ pé ó ti lẹ́nìkan tó ti máa ń pè láti wo àlàáfíà rẹ̀, tí irú èèyàn bẹ́ẹ̀ bá pè ní ọjọ́ Monday, tó bá rí i pé kò gbé fóònù rẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ wípé ẹni tó pè é láti wo àlàáfíà rẹ̀ yìí ìbá sáré wá sílé rẹ̀ pé, "Ah ah, mo pe lágbájá, kò gbé fóònù, ṣé kò sí?" Kó wá wò ó. Tẹ́ ẹ bá rẹ́ni tí ń pè yín láti wo àlàáfíà yín, ẹ má fojú tẹ́ńbẹ́lẹ́ pé wọn o. Ẹ jẹ́ ká máa pọ́n wọn lé, ẹ jẹ́ ká máa yẹ́ wọn sí. Ìpè wọn ó ṣe pàtàkì ju owó pàápàá lọ, nítorí ẹ wo Àǹtí Àlàbá tá à ń sọ yìí, pẹ̀lú owó tó kójọ, ọrọ̀ tó kójọ nílùú ọba, àbẹ́ẹ̀rí bí kò ṣe mú un lọ. Torí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wà nílùú ọba ni àbí ìlúkìlú yòówù tẹ́yìn bá wà, tẹ́ bá rẹ́ni tí ń pè yín láti wà láfíà yín, ẹ má fojú tẹ́ńbẹ́lẹ́ wọn.